Wàá lù mí.
Àwọn náà lónìí.
Ẹ lè lù mí.
Má nà.
Ẹ wọ́n mo ṣe máa ń play ní village.
Àlọ́gbọ́nú lọ́nù. Má nà. Àyẹ̀kọ́ yẹ kó
Ẹ̀gbọ́n mi, ó mà ní tí n bá dé ìgbòrí omi kọjá.
Àgbà tó ń bọ̀ kó ló gbà.
Àgbórí omi ò, ọ̀nà yẹn ó rí jàgàjàgà, àgbórí omi rárá rárá.
Ẹ̀pẹ́ ló gbà nìyẹn. Oh my God. Ó yẹ kó o gba Third Mainland Bridge. Ó gbọ́dọ̀ register níbẹ̀ yẹn. Tó bá register níbẹ̀ yẹn ni wọ́n á fi mọ̀ pọ́ mọ́ Èkó ní ẹ́. ₦7,000 ló máa fi register bó ṣe wà yẹn.
7,000, ẹ̀gbọ́n mi.
7,000 péré ni.
Sẹ́yìn náà register?
Àwa register la fi dánmọ́ Èkó. Gbogbo fọ́ọ̀mù yìí, gbogbo tó ń wò lára mi sìn, mo fi register, mo stand pé wọ́n lè mọ̀ pé Lagosian ni mí. Ló jẹ́ kí n wà báyìí bí mo ṣe wà ẹ́. Mo tún máa gbé ẹ lọ sí beach. Wo Yemọja máa ń jáde live ni.
Ẹ̀gbọ́n mi.
Wàá rẹ́ jìyà omi.
Ha, inú mi ó dùn.
Wàá tún sanwó fún yẹn náà.
Ah, èlò tún ni?
5,000 péré nìyẹn.
Ẹ pọ̀, ó pọ̀.
Tó bá ti san gbogbo owó yẹn, kò sáyé tó ní jẹ lẹ́kọ̀ọ́.
Tí n bá lọ, màá rí àwọn ọmọ Yemọja.
Wàá rí Yemọja.
Àwọn ọmọ Yemọja ńkọ́?
Wàá jayé. Wo, ẹ̀rù á bà ẹ́.
Màá rí àwọn ọmọ Yemọja.
Olódùmarè o.
Inú mi ó dùn, nǹkan sọ tí n bá dé.
Olódùmarè o.
Nǹkan sọ, ah.
Olódùmarè.